Wọ́n bá orí òkú tútù lọ́wọ́ Lẹ́kan làbẹ́òkúta, ó lóun fẹ́ẹ́ fi ṣètùtù ọlá ni. Iléeṣẹ́ ọlọ́pàá àgbègbè Àdàtàn nílùú Abẹ́òkúta nípìnlẹ̀ Ògùn ní baálé ilé kan wà, Ọ̀gbẹ́ni Lẹ́kan Akínyẹmí, tí àwọn ọlọ́pàá ti ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lórí orí òkú tútù eléyìí tí wọ́n bá lọ́wọ́ rẹ̀ ní ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹfà ọdún tá a wà nínú rẹ̀ yìí. Aláròye gbọ́ pé níṣe ni ọkùnrin yìí lọ sí itẹ́ òkú kan tó wà ní agbègbè Ìsàlẹ̀ Ìtòkò làbẹ́òkúta, tó sì lọ́ọ́ gé orí olóògbé kan táwọn ẹbí rẹ̀ ṣẹ̀ sin sínú sàréè lọ. Wọ́n ní Ọ̀gbẹ́ni Nojim Balógun tó ń gbé ní agbègbè Ìyànà Sẹ̀lẹ́ Car Wash ní Abẹ́òkúta, tí í ṣe ọ̀kan lára àwọn ọmọ olóògbé eléyìí tí wọ́n gé orí bàbá wọn lọ náà ló lọ́ọ́ fi ọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá létí pé àwọn kan ti wá hú òkú bàbá àwọn tí àwọn ṣẹ̀ṣẹ̀ sin láìpẹ́ yìí jáde, tí wọ́n sì gé orí rẹ̀ lọ. Nígbà tí àwọn ọlọ́pàá máa bẹ̀rẹ̀ ìwádìí abẹ́nú wọn, wọ́n padà fi ọwọ́ òfin mú afurasí ọ̀daràn ọ̀hún pẹ̀lú orí olóògbé náà lọ́wọ́ rẹ̀, tí kò sì lè ṣàlàyé ohun tí ó fẹ́ẹ́ fi orí tútù náà tí wọ́n ká lọ́wọ́ rẹ̀ ṣe. Àwọn agbófinró mú un dé àgọ́ wọn ló jẹ́wọ́ pé lóòótọ́ òun gé orí ọ̀hún, òun sì fẹ́ẹ́ fi ṣe ètùtù ọlà ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn SP Ọmọ́tọ́lá Òtútọ́lá ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 25 oṣù kẹfà ọdún tí a wà yìí. Ló sọ pé nǹkan bíi aago 8 ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù yìí ní àfúrásì ọ̀daràn ọ̀hún lọ́ọ́ hu ìwà eléyìí tí kò bófin mu náà. Ó wáá ṣèlérí pé táwọn bá ti parí ìwádìí àwọn, àwọn ò fojú àṣebi náà bá ilé-ẹjọ́. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán.